Wa Olúwa wa, orúkọ rẹ ti ní ìtó ní gbogbo ayé. Olúwa Ọlọ́run Olódùmarè, adúpẹ́ o. Àtàbí tẹ́tẹ́ láyà àjẹjọ gbà tí à ń tàtà pínṣẹ̀ lórí ètò Èyí Àrà, ìwọ ló ṣọ́ wa lọ, òfàánú gbà wá, a tún padà sórí ètò láyọ̀ àti àlàáfíà. Inú wa dùn, ayọ̀ wa kún láti darapọ̀ pẹ̀lú ẹ̀yin olùgbọ́ àti olùwòran wa wípé ṣàlàáfíà làwa o, àlàáfíà làwa wà ń bí o. Ǹjẹ́ lórúkọ Ọlọ́run ọba dẹ́dá, lórúkọ ọ̀gá àgbà fún iléeṣẹ́ rédíò àti tẹlifíṣọ̀n ìpínlẹ̀ Ọ̀yọ́, Olóyè Dọ̀tun Ọláìtàn, lórúkọ gbogbo lọ́gàá lọ́gàá àti àfitakókò ẹ̀ka kọ̀ọ̀kan, láì gbàgbé olóòtú àgbà ní ẹ̀ka tí ètò gbogbo tó ti ń jáde yálà lórí rédíò tàbí tẹlifíṣọ̀n, arábìnrin Adébùnmi Bàbánùmí, lórúkọ olóòtú ètò Èyí Àrà fún tòórọ́ òní, Títílọlá Ọláníran, Tèmítọ́pẹ́ Sàláù lórúkọ mi. Mo kí wa wípé àkú ìsinmi òní, a sì káàbọ̀ sí abala tó kẹ́yìn ètò Èyí Àrà.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé a dùn ṣe bí tí Ọlọ́run ọba òkè lọ́wọ́ sí ni. Ó wù ú nú ọlá ńlá rẹ̀ ló ní kí a máa ṣẹ̀mí pé kí ọjọ́ òní kó bá wa láyé, kó bá wa láàyè wa. A kí gbogbo ẹ̀yin ìyá pé a kú ọdún àyájọ́ ìyá lágbàáyé. Àṣetọdún yìí, àṣetẹ̀mí. Àwa ọkùnrin náà, a sì kí ẹ̀yin náà torí pé tiwa náà ń bọ̀. Tiwa náà ń bọ̀, ṣùgbọ́n ẹ jẹ́ ká bá wọn ṣe. Ẹ jẹ́ á jọ bá wọn ṣe lọ́tẹ̀ yìí. Lórúkọ gbogbo àwọn tí a jọ mú ètò ọ̀hún wá, àtàwọn tó wà nílé agbára, àtàwọn ayàwòrán gbogbo wa, torí pé ìsíwò èkòrò wo ohun tá a bá jọ wò igun náà ni máa ń gùn. Bíọ́dún Adéjùmọ̀ lórúkọ mi. Ẹ kú kalẹ̀, ẹ fi kalẹ̀ sí o, torí pé ètò tòní yóò lárinrin.
Tọ́ lẹ́ẹ̀kan sí, a kí yín káàbọ̀ sí abala tó kẹ́yìn ètò Èyí Àrà, abala tí a ti máa ń gba àlejò. Gẹ́gẹ́ bí Bíọ́dún ṣe sọ lẹ́ẹ̀kan, òní tí ṣe ọjọ́ 15 oṣù kẹta ọdún, òun náà ni ọ̀sẹ̀ àwa ìyá. Ọjọ́ 8 oṣù kẹta ọdọọdún, òun náà ni àyájọ́ ọjọ́ àwa ìyá lágbàáyé, International Women's Day, èyí tí òní jẹ́ Mothering Sunday tí a máa ń ṣe káàkiri gbogbo àwọn ilé ìjọsìn wa. Ipa pàtàkì ni àwọn obìnrin ń kó láwùjọ nítòótọ́. A fi oṣù kẹta ọdún a fi sọrí àwa obìnrin ni. Tó bá di ọjọ́ 21 oṣù kẹfà ọdún, òun náà ni àyájọ́ ọjọ́ àwọn bàbá. Àtúnjọṣe náà ni láṣẹ Èdùmàrè.
Agbára Ọlọ́run.
Ìdí rèé tí a fi wá wò wípé pàtàkì lóbìnrin o láwùjọ. Tó bá rí bẹ́ẹ̀, kí ni ojúṣe àwa obìnrin? Tá lóbìnrin gan-an? Yorùbá bọ̀ wọ́n ní wípé ẹni tó mojú ọ̀nà, òun náà ní síwájú. Ẹni mojú Ògún ní pa Bìnírè. Yes. Atófiṣẹ́ ogun rán, wọ́n ti wà níkàlẹ̀, obìnrin takuntakun, abiyamọ tòótọ́. Àwọn ìyá tí à ń wò níwájú bí àwòkọ́ṣe. Ẹ jẹ́ kí n máa fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí Reverend Dr. Ẹ̀bùn Olúwaṣèyí Bákàrè láti ilé ìjọsìn Sacred Cherubim and Seraphim Church, Cathedral of Joy, tí gbogbo èèyàn tún mọ̀ sí Bọ̀rọ̀mìrò Prayer Ministry. Màmá Dr.
Ẹ káàárọ̀ mà.
Ẹ̀bùn Olúwaṣèyí Bákàrè, a kí yín tọ̀wọ̀tọ̀wọ̀.
Àsìkò ọdún.
Àwa nìyẹn.
Tí Ọlọ́run bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn, púpọ̀ rẹ̀ lájọṣe.
Ìyá ní wúrà iyebíye
tí a kò lè fowó rà. Ìyá ní wúrà iyebíye tí a kò lè fowó rà.
Ó gbóyún wá fóṣù 9. Ó pọ́n wá fọ́dún 6.
Ìyá ní wúrà iyebíye tí a kò lè
fowó rà.
Ó lè jẹ́ pé kò sí obìnrin tí ń pọn fóṣù 3, fọ́dún 3 mọ́ báyìí.
Ẹsẹ̀ wọn tètè ranlẹ̀.
Àwọn míì Àwọn míì Àwọn míì tiẹ̀ ń gbé kọ́yà ní báyìí.
No, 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 no. Ìgbà tí ẹsẹ̀ wọn ò ranlẹ̀. Yes, wọ́n ti sọmọ dàpọ̀.
Wọ́n sọ ọmọ dọ̀bọ̀.
Wọ́n sọmọ dàpọ̀. Láyé òde òní, ẹsẹ̀ ọmọ ti tètè ranlẹ̀. Lẹ́ẹ̀kan sí, a kí yín Reverend Dr. Ẹ̀bùn Olúwaṣèyí Bákàrè, Màmá Gbọ̀rọ̀mìrò. Ẹ ṣé gan ni o. Ẹ káàbọ̀ sórí ètò. Ojúṣe ìyá òun ni àkórí ọ̀rọ̀ wa lóòrọ̀ òní.
Ta lóbìnrin gan?
Bí Bíbélì tí wàá ṣe sọ fún wa, obìnrin ni ẹni tí Ọlọ́run dá gbẹ̀yìn nínú gbogbo ìṣẹ̀dá. Ọlọ́run dá gbogbo àwọn ẹyẹ, ó dá gbogbo, ó dá ọkùnrin. Ó wá wò pé ọkùnrin nílò olùrànlọ́wọ́, ó wá dá àwa obìnrin.
Pé àjọ yìí ò lè dùn.
Kó o lè dùn láìsí àwọn obìnrin. So àwa ni olùrànlọ́wọ́ wọn.
Inú kòrò ni wọ́n wà, ojú ò mọ̀ ro kókókó ni.
Bẹ́ẹ̀ ni. So obìnrin nìyẹn fún yín.
Àwa ni iyọ̀ ayé.
Àwa ni iyọ̀ ayé.
Àwa ládùn. Àwa lóyin.
Àwa ládùn. Àwa gan ni Ọlọ́run ń lò láti máa sọ nǹkan di púpọ̀.
Ọkùnrin kan wà ń bẹ̀ lásán.
Ẹ láìsí.
Yọ lásán kúrò ńbẹ̀.
Ẹ wọ́n ní láti àwa là ń sọ nǹkan di púpọ̀. Bí àkòrí International Women Day ọdún yìí ni ẹ pé we give to gain. Àwa là á bímọ. À ń multiply ni.
Ṣẹ́rí ọkùnrin á supply, àwa la máa sọ di púpọ̀.
À ń sọ di púpọ̀.
Ẹ gbé ọmọ wa.
Ẹ fún wa ní.
Àbí kí iṣu tó diyán, à ní gun lódò.
Àyọ tí yẹn àyọ.
Àwa ni ohun èlò sọ nǹkan di púpọ̀.
Ẹ ṣe gan-an.
À ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí àkòrí wa pé ojúṣe àwọn ìyá. Ẹ jẹ́ ká wo kí ni àwọn àbùdá ìyá rere gan.
Ìyá rere.
Tí ìyá rere, àwọn àbùdá tí ìyá rere gbọ́dọ̀ ní.
Ó gbọ́dọ̀ jẹ́ obìnrin tí a lè fi yangàn ní àwùjọ. Ó gbọ́dọ̀ jẹ́ obìnrin tí ó jẹ́ onírẹ̀lẹ̀. Ó gbọ́dọ̀ jẹ́, èmi máa tẹ̀ ní ìyá gbọ́dọ̀ jẹ́ akẹ́kọ̀ọ́, ẹni tó lè kọ́ ọ̀yàn, tó lè kọ́ ọmọ nínú ilé. Ó gbọ́dọ̀ jẹ́ olùrànlọ́wọ́ fún ọkọ ẹ̀. Ó gbọ́dọ̀ jẹ́ atọ́nisọ́nà, ẹni tó máa tọ̀rọ̀ sọ pé béèyàn ṣe ń ṣe nìyí o. Àbùdá ìyá pọ̀. Ìyá jẹ́ ẹni tó yẹ pé ó máa ń ṣe nǹkan tí àwọn yòókù náà máa wò.
Àwòkọ́ṣe.
Àwòkọ́ṣe rere òun ni ìyá jẹ́. Ìyá jẹ́ ẹni tó gbọ́dọ̀ ní sùúrù nínú gbogbo ìrìn àjò láyé. Èèyàn gbọ́dọ̀ máa fi sùúrù, bóyá à ń gbélé ọkọ ni o, bóyá à ń tọ́mọ ni o, à ń fi ojú ọmọ lé ọ̀nà ni o, a gbọ́dọ̀ jẹ́ ẹni tó máa ní sùúrù gẹ́gẹ́ bí obìnrin. Àwọn àbùdá ìyá náà nìyẹn ní ṣókí.
Lẹ́yìn tí a bá ti bóbìnrin tán, wọ́n lọ́mọbìnrin ni. Ńgbò bá yá tó bá di ọmọge, ńgbò bá dọmọge yóò relé ọkọ. Gbà tó bá relé ọkọ tán ló di
ìyàwó tó di ìyá.
Ìyàwó ní ó kọ́ dànù.
Kó tó wá
Ìyàwó ló kọ́
tó wá di
di ìyá.
kó tó di ìyá.
Ìyá. Ṣé gbogbo ẹni tó bá bímọ ní ìyá? Àbó lọ́jọ́ orí ta lè sọ, "Ah, ìyá rèé o"?
Gbogbo ẹni tó
Àbó níṣe pọ̀ lójó orí?
Ẹ má jẹ́ á fi ọjọ́ orí wò, but a expect pé obìnrin á ti dé ọmọ ọjọ́ orí kan tí òun náà fúnra rẹ̀ á ti kúrò ní ọmọdé kó tó lè di ìyá, torí pé ní ayé àwọn màmá wa, wọ́n máa ń tètè wọlé ọkọ gan. A rí gbọ́ pé láyé àwọn màmá wa, tó bá ti bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan obìnrin bí abí ẹ̀kíní, ẹ̀kejì, ẹ̀kẹta, àwọn kan wá ní àwọn màmá wọn, bàbá wọn wá ní ẹnì ṣó ń lé ọkọ. Bọ̀ láyé òde òní, a fẹ́ kí ọmọ kàwé àbí kó kọ́ṣẹ́ dé ìpele kan. Àti ẹ̀ máa ń retí pé kọ́ tiẹ̀ kọjá bí ọdún 18 kọ́ tó tiẹ̀ máa sọ̀rọ̀ pé
Tó sì wà níléèwé gan. Wọ́n sì wà níléèwé lákòókò ẹ̀ lọ́dọ̀ tí wọ́n sìn.
wọ́n sì wà níléèwé lọ́dún 2 So kó fún ara ẹ̀ náà kúrò ní ọmọdé. Ẹ̀wọ̀n àwọn tí a máa ń pa nǹkan ní teenagers, kó tiẹ̀ kúrò ní teenager, kó di adult náà, ká tó lè pè ní ìyá.
Kí wàá lójúṣe ìyá gan?
Ojúṣe ìyá ni láti tọ́ ọmọ sọ́nà. Ojúṣe ìyá ni láti fọ̀nà ọmọ. Ojúṣe ìyá ni láti rí i pé ọmọ ò ṣé tí ẹ wá rí pé ìyá tá à ń sọ kì í ṣe ọgbẹ́ tó bí, kì í ṣe ẹni tó bí ni nínú nìkan nìyá o. Ìyá ni òun bí ni, ìyá ni òun tọ́ ni, ìyá ni òun wó ni. So àwọn ìyá pọ̀ láwùjọ. Ìyá ni pé ní English wọ́n máa ń pe kíní kan ní nurture. Mo láti kékeré máa rèé, máa tọ́jú ẹ̀ títí ó fi Máa bomi rín, Máa ṣèkẹ́ ẹ̀, máa fi ọ̀nà hàn, máa wò pé kò ṣìṣe, máa wò pé kò ṣubú.
Tọ́jú. Máa bomi rín. Máa ṣèkẹ́ ṣègẹ̀. Lọ́dọ̀ ọmọ lẹ́ ń sọ ojúṣe ìyá.
Ìyá nìyẹn, bẹ́ẹ̀ ni.
Yàtọ̀ sí ọmọ, ta tún ni obìnrin ní ojúṣe sí?
Ó ní ojúṣe sí ọkọ ẹ̀, ó lójúṣe sí society at large, àwùjọ
Àwùjọ.
Àwọn ojúṣe wo ló ní?
wa ẹ̀. Ó lójúṣe sọ́kọ tó fẹ́, ó lójúṣe sí àwùjọ gangan, nítorí pé obìnrin níṣẹ́ obìnrin, ó dàbí pé tí èèyàn bá ń kọ́yàn lẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ máa ń dùn lẹ́nu obìnrin ju àwọn yòókù lọ. So ojúṣe wa ni pé kí nǹkan mọ́ dàrú. Ojúṣe wa ni pé kí nǹkan ó tò. Ojúṣe wa ni pé ká gbé nǹkan sókè, ká sì sọ di dáradára. Ojúṣe obìnrin ni.
Obìnrin, ẹ ti jẹ́ ká mọ àwọn ojúṣe tí obìnrin ń kó. Ẹ Yorùbá máa sọ wá ní ọmọ tó bá dára Bàbá.
Ti bàbá.
Èyí tó bá kù díẹ̀ káàtó wá ní ti ìyá ni. Ṣé ojúṣe yẹn ò tó ló fi rí bẹ́ẹ̀?
Ìdí nìyẹn tí a fi gbọ́dọ̀ jẹ́ kí wọ́n kù díẹ̀ káàtó. N kò jẹ́ pé wọ́n máa ń àwọn bàbá ní ìfún ìyá ẹ̀ ló jájẹ, ṣùgbọ́n tọ́mọ yẹn bá ti ṣe dáadáa, wọ́n ní ọmọ mi lè èmi ló jọ. So iṣẹ́ tí obìnrin gbọ́dọ̀ ṣe nìyẹn. Tí ọmọ ò bá tí ì ṣe dáadáa kó ṣe é tọ́ka sí, iṣẹ́ obìnrin ò tí ì pé.
Ẹ jẹ́ ká lọ sínú ẹsẹ̀ Bíbélì. Màmá tó bí Jacob àti Esau, irú obìnrin wo la lè pè ya wọn?
Rebecca nìyẹn. Ṣe rí, Ọlọ́run máa ń fi àpẹẹrẹ oríṣiríṣi nǹkan hàn. Ọmọ méjì ló bí, ọmọ ìkan méjèèjì láti inú. Tẹ́ bá wò pé láti inú ni kinní yẹn ti wọ́ wá, láti inú ni ọmọ yẹn ti ń jìjà gbàgbùrù nínú ẹ̀, tí wọ́n ní ẹ̀gbọ́n ni yóò máa sin àbúrò. Nígbà ọ̀dẹ́ ìdáyé tán, gbogbo èèyàn náà ló máa ń ní ààyò ọmọ, ṣùgbọ́n kò dára kí obìnrin bó bá tiẹ̀ láàyò, kò yẹ kó fi hàn. So ìyá bíi Rebecca, ó dàbí ìrìn àjò ẹ̀ nínú ìdílé yẹn, ó fagbọ́n mi sí omi òtó púpọ̀ púpọ̀ tí ò yẹ káwọn obìnrin ṣe bẹ́ẹ̀. Ìgbà tí bàbá ní kí Ísọ̀ lọ mú báyìí báyìí, kò wá yẹ kí ìyá tún gbé. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan táwa ìyá máa ń ṣe nìyẹn o.
Ibi tí mò ń lọ gan nìyẹn. Àwa ìyá ayé òde òní náà.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a máa ń ṣe nìyẹn. Àwa ìyá ayé òde òní, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a máa ń ṣe nìyẹn. A máa ń yan ọmọ kan ní ààyò, A máa tún yàn kan ní pọ̀ sí.
Nípọ̀ sí i.
So ìta bá jọ láàyò yẹn, ìgbà míì àwa ìyá á tún fi hàn ọmọ yẹn pé a yàn láàyò. Ó máa wá ń fa kí ìdílé má tòrò, ó máa ń fa gbọ́n mi sí omi òtọ́. Ẹ wo orú nǹkan tí ìyá ṣe yẹn, ẹ wo orú nǹkan tó fà láàrin àwọn ọmọ yẹn títí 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 tó fi jẹ́ pé ìkan láti sá ṣe hàn pé Jacob ààyò ìyá ẹ̀ náà ó pàpà.
Ṣé kìí ṣe wípé Rebecca ó dàbí ẹni tí Ọlọ́run rán láti jẹ́ kí májẹ̀mú kó ṣẹ?
Ẹ bẹ́ẹ̀ ni, májẹ̀mú ti wà fún lórí Jacob, but tá a bá wò ó bẹ́ẹ̀, ṣó nǹkan ló bí sọ? Ṣé bóun náà ló bí sọ?
Ọlọ́run náà ló sì dáhùn náà, ó fẹ́ kó mú lérí ṣẹ.
Èmi ò fẹ́ wò bẹ́ẹ̀. Èmi fẹ́ wò bíi pé bóyá ó ṣe yẹn o, bí ò ṣe o, ohun tọ́lọ́run bá máa ṣe, á ṣe é. But role tó play yẹn náà, ó kò jẹ́ kí ìdílé yẹn tètè tó up till now, títí dì sí ipa tó kó yẹn, ó sì fà á.
Ó sì fà á kìíní.
Láàárín àwọn ọmọ ìyá, láàrin ẹbí.
láàrin títí dì sí ó sì fà á. So gbogbo àwọn ìran Jacob àti ìran Esau, wọn kì í ṣe ọ̀rẹ́ títí dì sí.
Àwa Kìrìsìtẹ́nì gbà pé Ọlọ́run pé arínúróde olùmọ̀ràn ọkàn ni.
Bẹ́ẹ̀ni.
Nígbà tá a ti mọ yín, ẹ àwa lè dẹ́bi ru Rèbékà fún ipa tó kó.
A lè dẹ́bi rù díẹ̀, a lè má dẹ́bi rù. Ṣé a rí pé ìtànjẹ wà níbẹ̀? Ṣé a rí pé àìṣòótọ́ wà níbẹ̀? Wọ́n tan bàbá mi tí àwọn obìnrin ò gbọ́dọ̀ ṣe rárá rárá. Lọ gbé kínní wa, tó bá ń bọ̀, bàbá ẹ̀gbọ́n ẹ̀ fi ẹ̀gbọ́n ẹ̀ nírun lára o, fi nǹkan bo
Nírun lára, ó dẹ̀ mọ̀ wípé ọjọ́ ogbó ti dé, bàbá olùríran mọ́.
So a gbọ́dọ̀ máa fèrú gbàbùkún. Èmi rí yẹn gẹ́gẹ́ bí ṣẹ́ráwó obìnrin, Ọlọ́run á ràn wá lọ́wọ́ gan.
Àmín.
Púpọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ lóde òní, àwọn obìnrin wà nídìí ẹ̀, àwọn ìyá wà nídìí ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìdílé ni òtò. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìyá kan náà, bàbá kan náà ni wọ́n máa ń ní gbọ́n mi sí omi òtó láàrin ara wọn, ni wọ́n máa ń ẹ ọ lè máa kórìíra ara wọn nítorí pé wọ́n ṣe tó láti ilẹ̀ ni, bí wọ́n ṣe tó láti ilẹ̀ ni. So Rebecca ó, èmi rí yẹn bí ẹni pé ó kù díẹ̀ káàtó. Ó tán ọkọ ẹ̀ tí ò yẹ kó ṣe, ó gba èrú, ó fèrú náà gba ìbùkún fẹ́ nìkan.
Fún ààyò ẹ̀.
So
Ẹ ṣé gan ni. Kí ni àwọn ojúṣe tí Bíbélì lálẹ̀ fáwa obìnrin?
Bíbélì sọ fún wa pé ká tọ́ ọmọ wa ní ọ̀nà tí ó rìn, tó bá dàgbà tán, kò ní yà kúrò níbẹ̀. Bíbélì jẹ́ fẹ́ kí ìyá kó tọ́ ọmọ ẹ̀, nítorí pé àwa ló actually gbé ọmọ yẹn lé lọ́wọ́. So ó fẹ́ kí a tọ́ wọn, ó fẹ́ ká fẹsẹ̀ wọn lé ọ̀nà, ó fẹ́ kí ẹ bá wo ìyá Jésù, bó ṣe jẹ́ pé ìyá Jésù jọmọ kékeré tó, ó máa ń tẹ̀lé ọmọ ẹ̀ káàkiri ni, ó ń tẹ̀lé ọmọ ẹ̀ káàkiri ni. Tá bá wo ìyá Mósè, bí wàhálà ṣe pọ̀ tó nílùú yẹn, Bó ṣe ní ó tún dúró, ó dúró bá ẹ máa bá mi ṣọ́, ẹ máa bá mi ṣọ́, ẹ máa bá mi ṣọ́.
Ó tún ní ó tún yan èèyàn tẹ̀lé.
Tẹ́ bá wá wo role tí ọmọbìnrin Fáráò yẹn tó pé ìyẹn lọ́lọ́run fẹ́, ó gbé fún ìyá Mósè, ó ní gbà lọ máa tọ́, máa san èrè iṣẹ́ obìnrin nìyẹn, gbà lọ máa tọ́, wàá dẹ̀ jèrè ẹ̀ tó bá yá. So gbẹ̀yàn ṣe tọ́ sí náà ló ṣe máa jèrè ẹ̀ sí. Bí mo ṣe rí role obìnrin.
Ipò adarí àti
Olùtọ́ni, ẹni tó máa teach, tó máa nurture, tó máa jẹ́ role model, àwòkọ́ṣe.
Ẹni tí ó ní gbogbo nǹkan tẹ́ ẹ sọ yìí á jẹ́ ni olùdarí.
Bẹ́ẹ̀ ni.
Láwùjọ wa lónìí, mélòó nínú àwọn obìnrin ló ń darí?
Obìnrin ń darí o.
Nílé ìsìn, nílé ìjọsìn?
No, gáfìtì ṣé mo ti jọ́sìn ẹ̀yẹ tún ọ̀tọ̀, ẹ̀kọ́ fún gbà míì tún nìyẹn. Ní ilé ìjọsìn tán ní obìnrin ò lè darí yìí, ní ìfẹ́ tún lọ sínú ẹ̀.
Ẹ má lọ sínú ẹ̀ já.
Ẹ jẹ́ ká kọjú sí èyí tá, nítorí tá a bá lọ sínú ẹ̀, á rí i pé Paul ló sọ yẹn, Jésù kọ́ ló sọ. Paul àti Timothy ìbọn mi ìfẹ́ ká lọ sínú ètò rọ̀rọ̀ pọ̀ bó ṣe rí. Yàtọ̀ sí ilé ìjọsìn, ibikíbi tí a bá wà, a gbọ́dọ̀ jẹ́ ìsọ̀ǹgbè pẹ̀lú, ṣé ìsọ̀ǹgbè ní pẹ̀lú ọkọ wa, pẹ̀lú àwọn ọkùnrin, láti jọ máa Olùrànlọ́wọ́, láti jọ máa rí wípé nǹkan tòrò, ó sì ṣe dáadáa.
Olùrànlọ́wọ́.
Orí pé Bíbélì náà sọ fún wa pé ká tẹríba lábẹ́ àwọn ọkọ wa. So kì í ṣe pé gẹ́gẹ́ bí obìnrin ká wá ní pé torí pé àwa la lóyún ẹ̀, àwa náà la máa gàba jù. A jọ máa fọwọ́sowọ́pọ̀.
Pọ̀ pẹ̀lú àwọn àmúyẹ obìnrin tí a mọ̀ àti ilé ìtẹ́ ti kà sílẹ̀, tí a bá fún obìnrin láàyè láti darí, láti léwájú pẹ̀lú ọgbọ́n àti ìmọ̀ tọ́lọ́run ti fún obìnrin, ṣé àrípòbìnrin gan á ṣe dáadáa?
A máa ṣe dáadáa, ṣùgbọ́n mi ìfẹ́ dí wa bíi pé a mọ̀ ọ́ ṣe jọkùnrin lọ. Ṣé ti yé? A máa ṣe dáadáa wọn, bọ̀ èmi ò kí ń fẹ́ rí wa bíi pé torí pé ńgbà tọ́lọ́run wulẹ̀ dá wa, olùrànlọ́wọ́ ló pè wá, kò sọ pé olùmọ̀ ṣe jù ú lọ.
Ṣé wọ́n ti wà bíi
Èmi ó dá olùrànlọ́wọ́ bíi tiẹ̀ fún ẹni tí wọ́n jọ lè ronú papọ̀, ẹni tí wọ́n jọ lè gbé ìgbésẹ̀. Ẹ rí i pé ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà tó ń da ìdílé láàmú nísìn náà ni pé a máa ń tọ́mọ bó ṣe wà. Bàbá lè tọ́ tiẹ̀ báyìí, ìyá lè tọ́ tiẹ̀ báyìí.
Ìyá ó tọ́, Kò sí àfọwọ́sowọ́pọ̀.
Àbí kó yẹ pé ìyá nìkan ló ń tọ́. So kò dẹ̀ sí bá ṣe máa tọ́ tí kò ní sí tí àlàfo yẹn tí ò ní fi ọgbọ́n ọkùnrin sì yàtọ̀ sí tóbìnrin. Àwa lè mọ bá ṣe máa ṣe, àwa lè mọ bá ṣe máa ṣe kò kárí, but ọkùnrin olórí ni wọ́n lọ́jọ́kọjọ́, olórí ni wọ́n lọ́jọ́kọjọ́.
Ní òde òní, a máa ń sọ nǹkan kan pé ọmọ táyé bí láyé ń pọ̀. Ó ní báwọn ìyá àtijọ́ ṣe tọ́ àwọn ọmọ wọn, ó dẹ̀ ní bí àwa náà ṣe ń tọ́ àwọn lónìí. Ṣé a lè sọ wípé a ti ń tẹ̀síwájú ní àbíkẹ́ bóyá tìtòdí òní tá à ń tọ́ àwọn ọmọ àwa ìyá kò dáa tó bí tàtijọ́?
Èmi faramọ́ ti tàtijọ́.
Kí lẹ rí?
Ṣe rí àtijọ́ yẹn, wọ́n máa ń farabalẹ̀ ẹ̀kọ́ wa ni. Ọmọ àtijọ́ lèmi o, wọ́n máa ń farabalẹ̀ kọ́ wa ni. Láti ilẹ̀ ni wọ́n ti máa kọ́ wa bá a ṣe ń ṣe rèé o, bá a ṣe ń ṣe rèé o. Ní ayé àtijọ́, tọmọ kan bá ń gbò tiẹ̀ jẹ́ wípé kì í ṣe kóró, kì í ṣe àwa nìkan bá a ṣe ń ṣe nísìn.
Kò ń ṣe ní kóńkó Agboolé ni.
Kì í ṣe oníkóńkó jábele. Agboolé ni. Ẹ̀gbọ́n bàbá wà ń bẹ̀, ẹ̀gbọ́n kìnnì kan wà ń bẹ̀.
Ìyá mi àgbà, ìyá mi kékeré.
So, ìkíní ìfẹ́ wà, àjọṣepọ̀ wà. Ṣé àwọn pé láyé ìsìn, àìmọye àwọn ìbátan ni ò tiẹ̀ mọ́ra wọn, àwọn ọmọ ẹ̀gbọ́n ọmọ tí wọ́n tiẹ̀ mọ́ra wọn.
Kóńkó jábélé.
Láyé àtijọ́, ó bá dìgbà kérésì, gbogbo wọn ó wálé, àjọṣe kérésì. Ó bá dìgbà léyá, gbogbo wọn ó wálé. So olúkàkú ìfọwọ́sowọ́pọ̀ wà nínú kíkọ́ yẹn. Nísìnyí, àmọ̀rẹ́ wọ́pọ̀ fún àwọn òbí.
Èwo làmọ̀rẹ́wọ́?
Àmọ̀rẹ́wọ́ náà ni wípé àwọn nǹkan kan wà tó jẹ́ pé a máa kọ́ àwọn ọmọ yẹn láti
Láti ilẹ̀.
Bíi kíni?
Ok, bí àṣà wa, bíi pé tá a bá jí, a máa ń kúnlẹ̀ ni, bíi pé a máa ń bọ̀wọ̀ fáwọn tó wà wájú ni, bíi pé a kì í rí àwọn tó wà wájú fín.
Fín.
Bọ̀ nísìnyí, gbò jẹ́ pé orúkọ tiẹ̀ ni wọ́n mọ̀ pé ara wọn káàkiri tí wọ́n àkànkọ́jú wọn sí ìwé.
Pera wọn.
Kí wọ́n tó bọ́ pẹ́rẹ́ lójú ara bá àti fi wọ́n sí School.
Ti lọ school.
Ìwé.
Wọ́n ti ń lọ school. Wọn ò sí, àwọn ọmọ náà kò sí nǹkan kan tó ń kọjọ́ ìwé lọ. Wọ́n á lọ látàárọ̀, wọ́n á ṣe lesson di aago 5, wọ́n á ṣe homework, wọ́n tún lọ sùn nìyẹn. Kò sí kíkọ́ dàbí alára bọ́ ayé àtijọ́. Bóyá ọmọ mi sáré jí láàárọ̀, ó ti kiri lọ o, kó tó sáré wá lọ school. Ó ti mọ bí wọ́n ṣe ń ràn yàn lọ́wọ́, ó ti mọ bí wọ́n ṣe ń ṣiṣẹ́.
Abuse ní sìn. Bẹ́ẹ̀ ni, ẹ gbọ́dọ̀ dánrọ́ ẹ̀ wò.
Èèyàn gbọ́dọ̀ dọ́rọ̀ ẹ̀ nísìnyí.
Kọ́mọ máa kéèyàn
Abuse ni.
Abuse níjọba ń pè é.
ìfọmọṣòwò ẹrú ni, bẹ́ẹ̀ ni o.
Ìfọwọ́sowọ́. Ẹ ṣeun. Ìwé mímọ́ ní a gbọ́dọ̀ jẹ́ kí àwọn ọmọ wa bínú. Ìpele wo ni ọkọ lè mú kíyàwó rẹ̀ bínú?
Ó pọ̀. Bíbélì sọ fún wa pé ẹ̀yin ọkọ, ẹ máa fẹ́ràn àwọn aya yín. Ṣe rí àwọn nǹkan tó sọ tó rò mọ́ ìfẹ́ràn yẹn, ó pọ̀ púpọ̀ gan-an, ó pọ̀ púpọ̀ gan-an. À ń retí wípé ó yẹ kí ọkọ kó ní ìmọ̀, kó ní gbogbo ẹ̀ ju obìnrin lọ, so kó lè farada àwọn nǹkan kan fún ìyàwó. Ọkọ máa ń mú ìyàwó bínú. Bóyá ọkọ tí ẹ expect pé ó yẹ kó fìfẹ́ hàn, ṣùgbọ́n tó ti lọ tẹ́ẹ̀tì ẹ̀rọ kò kúkú sí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó, kò ní sí communication, kò ní sí ìfẹ́, kò ní ọkọ mi léde kó máa kanra ní alẹ́, ọkọ mi lè àwọn ojúṣe tó yẹ kán ṣe. Ṣé ẹ rí tóbìnrin tá bá ti ń tọ́jú obìnrin, tí ò bá ti ń tọ́jú obìnrin, gbogbo ohun tó fẹ́ kóbìnrin ṣe ló máa máa ṣe. But bí tí ò bá ti sí ìtọ́jú, tí ò bá ti sí ìfaranimọ́ra, tí ò bá ti sí ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀, èèyàn máa mú ìyàwó bínú.
Torí ọkùnrin ó mọ gbóná gbogbo gbà sáá.
Tí ó kàn mọ́ bínú ṣá, tẹ́ẹ̀sì ní mọ nǹkan tó kò dẹ̀ sí nǹkan tó mú ọ bínú náà o. Owó yìí náà ni.
Ọ̀rọ̀ owó yìí náà ni.
Owó yìí náà ni.
Kò sì ṣe é yọ sílẹ̀.
Kò sì sí ṣẹ́ẹ̀dẹ̀ mọ̀ pé tẹ́ ẹ bá fẹ́ kóbìnrin ó bínú, ẹ ṣáà máa fún lówó.
Tí ò bá wá sẹ́ owó nǹkan tí wọ́n fún.
Ìfẹ́ á wà, ìtọ́jú á wà, ìtọ́jú ṣe mọ̀ kéèyàn tún kíá ìgbà míì àájò gẹ́gẹ́ báwọn ó jòwó lọ báwọn Ìjẹ̀bú ṣe ń sọ.
Olójòwò, Ìjẹ̀bú
Àjòjòwò.
Àjò ju owó lọ, àjò ju owó lọ. So ọ̀tá obìnrin tó bá ní ìkẹ́, ẹ mọ̀ kò ní ìkẹ́. Tẹ bá dẹ̀ rí ibi tí ọkùnrin bá ti fẹ́ràn ìyàwó, ó máa hàn lára àwọn ọmọ náà, ó máa hàn lára wọn.
Nínú Bíbélì náà ni tó bá ti ń ṣe, àwọn ọmọ ní kó máa submit, tẹríba fún ọkọ rẹ̀.
Submit, bẹ́ẹ̀ ni. Submit. Bíbélì ní ẹ̀yin ọkọ, ẹ fẹ́ràn ara ẹ̀yin aya, ẹ tẹríba.
Ṣé Command ni àbí ọkùnrin ó fi nǹkan kan ni ó fi mú un?
Èmi rí gẹ́gẹ́ bí àṣẹ Ọlọ́run.
Àṣẹ ni.
Àṣẹ Ọlọ́run ni. Ẹ̀yin ọkọ, ẹ máa fẹ́ràn ara yín, aya yín, ẹ̀yin aya, ẹ máa tẹríba.
Tẹríba.
Ṣe rí tí wọ́n bá ní obìnrin ń lo nǹkan fọ́kọ ẹ̀, ó ní tẹríba ni.
Ṣùgbọ́n ẹ ti sọ ọkàn síwájú sìn, ó ní pé ẹ̀yin ọkọ ẹ fẹ́ràn Ibi tí wọ́n bá ti fẹ́ obìnrin àti tẹríba
Ẹ fẹ́ràn ìyàwó aya yín. Yes. Kò ní ṣòro.
Kí la lè ṣe láàrin yẹn? Torí nǹkan tó ń fa gbọ́nmi sí omi ò tó jù nínú ìdílé
Ní pọ́bìnrin ò kí ń tẹríba.
Ọkùnrin náà ò dẹ̀ nífẹ̀ẹ́ tó.
Kò dẹ̀ nífẹ̀ẹ́ tó. Òun náà la máa ń wàásù nínú ìjọ. Kò sí bí obìnrin bá ṣe mo rí pé láyé àwọn bàbá wa, àwọn obìnrin tó bá tún lówó ju ọkọ wọn lọ gan, wọ́n sì máa ń tẹríba. Láyé àtijọ́, tọ́ náà bá ní kọ́ wo obìnrin yẹn jí sówó, ó sì máa tún tẹríba fún ọkọ ẹ̀. So tí ò bá ti sí tẹríba, ọkùnrin wọn, àwọn ọkùnrin ní nǹkan kan tó ń pè ní ego. Mímọ yóò bá ọkùnrin ṣàfẹ́jọ́ ọkùnrin náà ni, ọkọ ṣàfẹ́jẹ́ ọkọ.
Olórí ni.
Tẹ́ ẹ bá tiẹ̀ tún bímọ méjì sínú ilé gan, tọ́jú obìnrin àtọkùnrin, ètò ojú ọkùnrin kò bá ṣe òun làbúrò, á ṣe máa ṣe pé èmi lọkùnrin. Bí Ọlọ́run ṣe dá nìyẹn o.
Ṣùgbọ́n bí tí mò ń lọ lórí ọ̀rọ̀ ọlọ́kùnrin dé àti obìnrin dé, ṣe rí wípé àwa obìnrin, torí pé bí a ṣe ń tọ́ àwọn ọmọ yẹn níbi ayé àtijọ́ tí bẹ́ẹ̀ dẹ̀ ní ayé àtijọ́ kọ́ là ń lò ń sìn yìí.
Bẹ́ẹ̀ni.
Ayé tá a wà yìí yóò yàtọ̀. Kí ló gbélẹ̀ ní kí lèmi náà gbélẹ̀, àjọ ń gbéra wọn ní ìgbọ́n ni.
Bẹ́ẹ̀ni, kí làjọ Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n àwa obìnrin, bá ṣe tọ́ àwọn ọmọkùnrin wa ní ìtọ́ ìjẹgàba, ó ló fi dàbí ẹni pé àwùjọ lónìí Yes, so ọwọ́ àwa obìnrin gan, bí àwùjọ ò bá tó, bí ìdílé ò bá tó.
Díẹ̀ káàtó. Ṣe rí Èmi fẹ́ kí kọkùnrin rí wípé ìyàwó ò kì í ṣẹrú. Mo fẹ́ kọkùnrin rí pé gbogbo nǹkan, kò sí nǹkan tó kúkú bad nínú pé kóbìnrin ó máa tọ́jú ọmọ, kọ́kọ́ wà pẹ̀lú ẹ̀, kọ́jọ máa dáná ní kitchen, bóyá obìnrin gbọ́mọ dání, ó dáa, kò sí nǹkan tó dùn tẹ́ lọ́wọ́ olùdílé.
Ó dùn sọ àtọ́ àwọn ọmọkùnrin wa bẹ́ẹ̀.
Ó náà ni mo sọ pé mo fẹ́ kí Àtọ́ àwọn ọkùnrin.
Ọkọ báńgẹ́ tí bá yàwó ẹ̀wọ̀n ewédú, ó ti fi nǹkan jẹun lórí ni.
Kò fẹ́ràn ìyàwó ẹ̀ Kó máa rẹ́ lá, ó lè ṣe é.
Kọkùnrin máa rẹ́ lá.
Ṣe rí, ẹ wá wo bí ìdílé yẹn ṣe máa dùn, ẹ̀mí ọkùnrin ẹ̀gbọ́n á gùn o.
Ṣáwọ̀ obìnrin ṣe tán láti tọ́ àwọn ọmọkùnrin yẹn?
Ẹ jẹ́ ká sọ fún wọn báyìí.
Àfi kéèyàn yá tilẹ̀kùn mọ́rí ni o.
Ẹ la Àkókò yìí kẹ́
Torí tó bá ṣílẹ̀kùn rárá, tó bá bá oúnjẹ.
Ṣé Èmi máa ń lọ ìlú òyìnbó gan. Mo rí pé nílùú òyìnbó, tẹ́ ẹ bá jókòó ti pé kí kọkùnrin kan wà nà ẹsẹ̀, kíyàwó máa ṣe kínní.
Tó mọ ka pépà kó mọ wo bọ́ọ̀lù.
Ah, irọ́ ni o. Ìyàwó lọ bí iṣẹ́, ọkọ ń fọ abọ́ lọ nílé ọkọ. Bọ́ ṣe ń ṣe lọ́hùn nìyẹn o. Ọjọ́ máa ń ṣiṣẹ́ papọ̀ ni o. Orílẹ̀-èdè wa gbà ní pé kọkùnrin máa ka pépà, kó máa wo bọ́ọ̀lù, kíyàwó forí ṣe kí tó bá tún dé, àtàṣe tún pọ̀ nù ẹ̀.
Tó mọ wo bọ́ọ̀lù. Kó máa tún pariwo sóúnjẹ yẹn ò tíì tán A máa fọwọ́ kan ṣe A máa fọwọ́ kan
Kò yẹ
Ẹ ṣùgbọ́n bí ọkùnrin ṣe ń ṣiṣẹ́, tí obìnrin náà ń ṣiṣẹ́, tọkùnrin ń múlẹ̀, tóbìnrin ń múlẹ̀, ṣé èyí lè fi àyè yẹn lè fi àyè gba obìnrin láti ní ìtẹríba tòótọ́ fún ọkọ rẹ̀?
tọ́jú ọmọ.
Mo fẹ́ gbà ọkùnrin, mo fẹ́ gbà ọkùnrin ní ìmọ̀ràn.
Pé after all, àjọ ń san ni.
Mo fẹ́ gbà, màmá mi máa ń sọ nǹkan kan fún mi pé bó bá ṣe wù kóbìnrin ó ní tó, kọ́kọ́ ẹ̀ náà máa fi tiẹ̀ kún. Ṣé mọ̀, ọkọ tó bá ti gbọ́ pé kékeré tí mo ní ni o, mo fẹ́ fi gbogbo nǹkan tí mo ní máa bẹ́ẹ̀ ṣe, inú obìnrin yẹn náà á dùn.
Tó sì fẹ́ kán tẹríba fún un.
Ẹ á tẹríba fún ṣẹ́rí, ó depend Nǹkan tó ní ni ó ti rí bẹ́ẹ̀ kó tó fẹ́.
Torí tó ní ni. ló fi sílẹ̀.
Ó dẹ̀ lè yẹ kó lè má rí bẹ́ẹ̀ ńgbà tán fẹ́ tó yẹ pé àlọ́ kí nǹkan dagun.
Kí nǹkan dagun.
Ibi tí ìfẹ́ bá ti wà, ibi tí èdè ìgbọ́ra-ẹni-yé bá ti wà, ìfẹ́ obìnrin yẹn ò ní ṣàkọsí. Èmi ti ráwọn èèyàn tán lówó ju ọkọ wọn lọ gan tí wọ́n dẹ̀ fẹ́ràn tán dẹ̀ fẹ́ràn.
Ṣùgbọ́n ọkọ sì ń filẹ̀ kékeré tó bá ní.
Àjọ gbélé pẹ̀lú àwọn ọkọ àti ìyàwó kan, ó ṣeé ṣe kán máa wò mí. Obìnrin yẹn ló máa ṣiṣẹ́ lọ, ó jẹ́ akíkanjú.
Daddy nǹkan?
Ẹ daddy tí wọ́n ti retire, wọ́n tètè dá wọn dúró níṣẹ́ ọlọ́pàá tó ń ṣe. So obìnrin yẹn bẹ́ẹ̀ náà ló máa tẹríba fọ́kọ ẹ̀ nìyẹn. Òun ló dẹ̀ ń ṣe lẹ́nìí sì ṣe bó ń gbádùn àwọn ọmọ ẹ. Ẹ lọ wo obìnrin tó bá tẹríba dáadáa fọ́kọ, á gbádùn àwọn ọmọ, àwọn máa ṣe rere dáadáa, àwọn máa ṣe rere. So kí àwọn ọkùnrin náà kọ́ má kàn, èmi ò fẹ́ kí ọkùnrin jókòó kí obìnrin ṣiṣẹ́ kẹ́mi ẹ̀ fẹ́ bọ́.
Aláwọ̀ obìnrin la tán àwọn ọkùnrin bẹ́ẹ̀, kì í ṣàwùjọ ló tọ́ wọn.
Obìnrin náà ló máa lóyún o.
Àwa ìyá yìí náà ni.
Ẹ sì mọ̀ pé obìnrin ló máa lóyún, òun náà ló máa pẹ̀lú oyún nínú yẹn náà ló máa wẹ̀ fọ́mọ kan, ló máa mú ọmọ kan lọ school, ló máa ṣe gbogbo ẹ̀.
Á tún padà wá, ṣiṣẹ́ àbí kó tún lọ sí ibi iṣẹ́ ẹ̀.
Á tún padà lálẹ́, á tún so oúnjẹ.
Á tún ṣe assignment, gbogbo ẹ̀.
á tún ṣe assignment. Ẹ wà ní káwa màmá láti sìn lọ, ẹ já máa kọ́ àwọn ọkọ pé kí wọ́n má dá ìyàwó wọn dá. Let us know that ẹ já mọ̀ pé ọmọ kékeré tá à ń tọ́ yìí, ọkọ ẹnìkan ló máa jẹ́. So ká kọ́ bí, ká tọ́ bí àti lè jẹ́ ọkọ àti bàbá àti olùrànlọ́wọ́ náà nínú ìdílé. Ká má ṣe torí pé ìtọ́ kìnìún náà máa ń tóbìnrin, ìtọ́ ẹrú láti ilẹ̀. Obìnrin náà ló máa kọ́ bọ́ ṣe ń síbẹ̀, obìnrin náà máa kọ́ bọ́ ṣe ń fàbọ́, obìnrin náà máa kọ́ ní wọ́n ti máa ń kọ́ obìnrin láti kékeré pé iṣẹ́ tó mọ̀ ṣe rèé o.
A tún lọ kí àfẹ́sọ́nà ńlé, wọ́n tún wá máa fi wọ́n máa wò wá ní wò ọmọ ọ̀dọ̀, á lọ ṣiṣẹ́ ọmọ ọ̀dọ̀ ńbẹ̀.
Níbẹ̀ lọ́dún bẹ́ẹ̀ ni àfàbọ̀ fún ìyàbọ̀ àti àgbọ̀.
àfàbọ̀ àṣẹ gbogbo ẹ̀. Ṣùgbọ́n tí àfẹ́sọ́nà ọkùnrin bá wá sílé bí ọba,
àmọ́ tọ́jú ẹ̀ ní bí ọba, àmọ́ sóúnjẹ. Bó ṣe
Gbàwo náà yí ìròrí yìí padà?
Òun náà la bẹ̀rẹ̀ yìí o.
Ọlọ́run ṣe kọ́ ni.
Òun náà la bẹ̀rẹ̀ yìí.
Kò sí nǹkan kan tọ́lọ́run kọ́.
Kó ṣe Rárá, ó máa yí padà. Ṣé rí ọmọkùnrin tó bá jẹ́ ọmọ ìlú yìí tí ò bá mọ̀, tó bá dé ìlú òyìnbó, bí bó ṣe ń ronú á yí padà. Nítorí tọkọ tíyàwó bá lọ síbi iṣẹ́, ìwọ mọ̀ gbóúnjẹ kaná, ìwọ mọ̀ sóúnjẹ. Mo ti ẹ̀rọ àwọn kan tí wọ́n ro àmàlà tá a fẹ́ lẹ́gan nílùú òyìnbó ni o.
Lọ́kùnrin.
Lọ́pàá tí wọ́n gúnyán, tí wọ́n á ṣe ọbẹ̀ ẹ̀fọ́ gbogbo ẹ̀ o. So olúkálùkù ni bó dẹ̀ yẹ káà náà máa ṣe ń bíbà, kájọ máa ranra wa lọ́wọ́, ká má sobìnrin dẹrú.
Ẹ ṣé, ẹ jẹ́ ká wo ìgbé ayé Mary, màmá Jésù. Ó ti wà nínú àkọọ́lẹ̀ ní tòótọ́ wípé ọ̀nà báyìí ni Jésù Kristi ó gbà wáyé.
Bẹ́ẹ̀ni.
Arábọmọbìnrin tí ò mọ ọkùnrin rí, ó sì ní àfẹ́sọ́nà, àfẹ́sọ́nà ò sì tí ì ṣíwò.
Òṣìwò.
Kò mọ̀ bóyá dúdú ni àbí funfun.
Àfẹ́sọ́nà náà ò tètè gbà, ẹ̀mí mímọ́ ló bá sọ̀rọ̀.
Kó tiẹ̀ tó di wípé jẹ́ wọ́n pé tí kì í bá ṣe wípé ó ti mára ró, kò wọn ò tí ì fọ́ ọ̀bà, wọn ò tí ì ya ọ̀rá rẹ̀ rí. Òun ni Ọlọ́run ṣe lè kọ́ sí i. Ká tiẹ̀ wá sọ wípé Ọlọ́run wá wò wá sòsòsò láyé òde òní náà pé òun tó fẹ́ ṣe nǹkan kan o. Mélòó nínú àwọn ọmọbìnrin wa, mélòó nínú àwọn obìnrin?
Ẹ jẹ́ ká wá máa kọ́ wọn.
Sọmọ táyé ń bí láyé sì ń pọ̀ náà díkẹ̀, ìbálẹ̀ ti dèwọ̀.
Kó dé wọ̀.
Kò dèwọ̀. A ṣe láwọn tó ń gbé wọlé ọkọ dì sí.
Láyé ìjọ́un, ọmọ tán bá bá ìbálé nídìí ẹ̀ báyìí, wọ́n ó gbóṣùbà fáwọn òbí ẹ̀.
Àní dì sí o, a sì ráwọn ọmọ.
Wọ́n láwọn ọkùnrin tá à ń tọ́ iná ni ó sọ wípé get out, tí ń bo ni tí wọ́n fẹ́ jẹ́ ni.
Ẹ bọ̀, ọmọ tí ò bá ní ṣèranù ò ní ṣèranù. Ẹ wá jẹ́ ká máa kọ́ wọn pé kò sí nǹkan tó dà. Ṣé rí ọmọbìnrin tí wọ́n bá bá ń lé, iyì ẹ̀ báyìí ló máa rí. Ọmọbìnrin tí wọ́n bá bá ń lé, tó bá pẹ́ kó tó bímọ, ọkọ ẹ̀ ò ní máa ro oríṣiríṣi sí i. Ó yẹ ká kọ́ wọn ó ayé ìsìn ó lè nira, ṣùgbọ́n wọ́n lè ṣe.
Tá a sì ń ṣe gan, pàápàá jùlọ nílé ìjọsìn. Ilé ìjọsìn gan náà ti ń sọ oríṣiríṣi jù báyìí.
Kọ́lọ́run Kọ́lọ́run Ó ń ṣẹlẹ̀, mú mọ̀, mo mọ̀.
Láàárín àwọn ọ̀dọ́, nǹkan ń ṣẹlẹ̀. Kí làwọn àyà
A sì a dẹ̀ kúkú mẹ́nu dúró náà. Ṣe wá rí ká má wàá ti gbogbo ẹ̀ sí ilé ìjọsìn nìkan. Ilé ibi
Ilé ló ti láti kẹ́sọ̀ọ́
Ilé láti ń kẹ́sọ̀ọ́ ròde, bẹ́ẹ̀ ni.
Àwa ìyá ò fọ̀rọ̀ balẹ̀ bọ́mọ sọ̀rọ̀ mọ́.
Bá a bó ṣe jẹ́ pé nísìnyí, ṣe mọ̀ pé àwọn àyà àwọn a máa ń ti ọmọ sáwọn tíṣà ni, bí ẹ ń pa àwọn tíṣà ló máa bá wa kọ́.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe ìranù ni.
Àsìkò péréte náà sì ń lò nílé ìwé.
Ẹ jẹ́ ká máa kọ́ wọn.
Aláàfin ìbálé àfi bọ́mọ sọ̀rọ̀ mọ́.
àfi kọ́ wọn.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ kú ṣe wọ́n lóyún o.
Ó wá jẹ́ ká wá sọ ń sìn pé ó dára. Ẹwà ilẹ̀ kí tí ẹ ṣe ilẹ̀ Yorùbá nìkan, wọ́n mọ̀ pé nílẹ̀ Ìgbò gan wọn fi nǹkan bẹ́ẹ̀ náà ṣeré. Ẹwà wa ni ká máa sọ fún wọn, ká máa fọ̀rọ̀ Ọlọ́run bọ́ wọn, ká máa expose wọn. Ṣáwọn ọmọ tó jẹ́ pé aṣọ tí ìyá ń wọ̀, tí ìyá ń rà fún ọmọ gan, aṣọ ṣíra lẹ̀ ni, aṣọ tí ò bo tí ò bo tí ò bo aṣọ tẹ́lòmíì wọ̀ wá sí chọ́ọ̀chì gan, aṣọ tó lè mú àwọn èèyàn tó wà níbẹ̀ kọsẹ̀ ni.
Tó fi polówó ọjà, tí wọ́n fi ríran rí.
So ẹ jẹ́ ká máa kọ́ wọn.
Bí a ti ń ṣe ọdún àwọn ìyá ní àgbáyé, pé akákòókò kò pọ̀, kí náà ẹ̀kọ́ á jẹ́ ojúṣe ìyá nínú ẹbí àti àwùjọ kákòpọ̀ báwọn?
Ojúṣe ìyá nínú ẹbí ni láti kó ẹbí papọ̀, láti mójútó ẹbí, láti rí wípé ẹbí yìí ṣe rí ọmọ ní ìní Olúwa, ọmọ inú sì ní èrè ẹ̀. Ọmọ tọ́lọ́run fún wa, ìbí ìgbà tó yẹ pé ó gbé fún wa pé lọ tọ̀.
Bá mi tọ̀.
Ká lọ ká ṣe kí inú Ọlọ́run gan kó dùn sí wa. Tí ìyá bá ṣe dáadáa, tẹ bá rí ọkọ tó bá ń ṣe dáadáa láwùjọ, tí kẹ́ mọ̀ pé ìyàwó ẹ̀ nílé ń ṣe dáadáa pẹ̀lú ẹ̀. Ọkọ tí ìyàwó ẹ̀ ò bá ṣe dáadáa pẹ̀lú ẹ̀, ó máa máa look frustrated. So àwa obìnrin dàbí rallying point láti kó ọkọ àtọmọ àtàwùjọ papọ̀. Ọlọ́run á ràn wá lọ́wọ́, á dẹ̀ fún wa ní ẹ̀mí ọgbọ́n àti ẹ̀mí òye tá a fi máa lè ṣe é.
Àmín. Ẹ jẹ́ kí n padà sórí títọ́ ọmọbìnrin tá à ń sọ lẹ́ẹ̀kan yẹn. Àwọn alábí ọkùnrin, àwọn alábí obìnrin, tá a sì ń kọ́ àwọn obìnrin pé kí wọ́n para wọn mọ́. Nígbà tí wọ́n bá para wọn tẹ́ni tí wọ́n lọ gbé balẹ̀ fún nǹkan tó wò wípé kí ni gbogbo ilé kàtìkàtì. Ó ń dẹ̀rò pé wọ́n ti já kínní ní nǹkan kan. Bá a ṣe ń tọ́ àwọn obìnrin kan para mọ́, ṣáwọn ọkùnrin náà ó yọ wọ́n lẹ̀ ní àbó dèwọ̀ fún wọn?
Ẹ tiẹ̀ Ẹ jẹ́ kí èmi náà bí yín pé ṣáà tiẹ̀ ń tọ́ àwọn ọmọ náà báyìí, ṣáà tiẹ̀ ráyè tọ́ wọn, torí pé nǹkan tá à ń lé ń sìn ó pọ̀ jù.
Bó ojí ojí mi ni.
Bó jí ojí mi, wọ́n máa já bá ṣe ṣe gbogbo lówó láyé lolúkálùkù ń wá káàkiri. Kò sí time. Àwọn ọmọ ọmọ mi wà lọ́dọ̀ mi, ó máa ń ṣe mí láàárọ̀ ọjọ́ mi, máa kàn pé wọ́n ni obìnrin nìwọ, wọ́n ṣe ń ṣe rèé, wọ́n ṣe ń ṣe rèé. Mo mọ̀ gbà tí ọ̀rọ̀ máa wọ̀ wọ́n létí, wọ́n ṣe ń ṣe rèé, ìwọ ọkùnrin ni ẹ́, wọ́n ṣe ń ṣe. Táwọn òbí náà bá lè, ẹ jẹ́ ká máa ṣe bẹ́ẹ̀, ká má kàn máa ṣe gbùrùgbùrùgbùrù ẹ̀dùn àti jí láàárọ̀ gbùrùgbùrù, drop wọn ní school, gbọ̀nà bí iṣẹ́ wọn lọ gbùrùgbùrù, agbé wọn lọ́sàn-án, bàtà tó máa fi dé lọ́sàn-án ó ti rẹ̀ wọ́n, àti ẹ̀ráyè láti kọ́ wọn gan. So ẹ jẹ́ kí àwa òbí, mò ń gbà àwa obìnrin níyànjú, kí ẹ̀ṣọ́ obìnrin nìkan, àtàwọn bàbá náà kan máa bá wa, kí gbogbo àjọ fọwọ́sowọ́pọ̀ ká máa bá àwọn ọmọ yìí sọ̀rọ̀. Gbogbo ẹ̀ náà kọ́ lè gbà, gbogbo ẹ̀ náà kọ́ ni ọ̀rọ̀ burúkú. Èyí tí ìyá mi ò bá fi sọ bẹ́ẹ̀, ọ̀rọ̀ burúkú ni ó mọ, àwọn ọ̀rọ̀ bí èpè èpè bí ọ̀rọ̀ ni ó mọ sọ o.
Àti gbé.
Àti gbé.
Tí wọ́n fi ṣe wà ní.
Ẹ nature kọ́ ló ń ṣàánú wa ni. Kò sí obìnrin tí ó bá ní òun tó bá ń tọ́mọ kékeré lọ́wọ́ tí ò bá ní máa pariwo.
Yóò fọ àti ń pariwo ní ọmọ ọ̀rànjú wọn.
Àkàndá ni, àkàndá ni.
Ẹ̀yin èèyàn wa lé. Ó ti
Ṣé èèyàn lè ṣe kéèyàn tiẹ̀ máa kéèyàn kàn rọra máa tọ́ wọn bẹ́ẹ̀, kó mọ̀ ké, kó mọ̀ rànjú?
Ọlọ́run ràn wá lọ́wọ́.
Tó ṣeé ṣe.
Ọlọ́run Ọlọ́run ràn wá lọ́wọ́.
Ìrànlọ́wọ́ náà Ó ti yá tí a ṣe ojú òpó lẹ̀ fún ẹ̀yin èèyàn láti bá wa dá sí i. Àlejò wa wà ń kalẹ̀. Nọ́mbà tí ẹ fi pè 07086825197, 09071606375. Nọ́mbà náà ni ẹ̀ ń wò ní ojú wòran yín o.
Ìgbà tí à ń retí ìpè, Reverend Doctor, mi ò mójú tẹ́ fi wo nǹkan táwọn obìnrin ń ṣe láyé òde òní. Láyé àtijọ́ wọn ni à pé ó ń lọ ilé ọkọ gbọ́dọ̀ mú oúnjẹ sè o, à sí oúnjẹ mọ́ o, nínú ká ọ́dà oúnjẹ, ká bá sóúnjẹ wá, ká gbé sínú fíríjì.
Kò sì dá.
Kí ni?
Ṣé rí gbogbo àwọn ẹ̀kọ́ tí ò jinlẹ̀ nínú ara wa náà ni.
Ṣé dandan ni?
Ẹ mọ̀ pọ́kùnrin láìkó obìnrin tó bá mú oúnjẹ sè.
Hello.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀.
Yẹ ta kù sí mi ò ní o.
Yes.
Ìsinmi ni. Orúkọ yín sà?
Ìdí tí ọmọ báyẹn gbà mí láti lò pamọ́.
Ẹ ṣe.
Ẹ mo kí àwọn mọ́mí wa gbogbo fún àjọ ọjọ́ àwọn ìyá lágbàáyé lágbà Ọlọ́run ò ní dídàkudà.
Àmín.
Àti kí àwọn àlejò wa fẹ́ gbé wá lónìí náà wọ́n máa tẹ̀wájú. Ìbéèrè tó mi fẹ́ béèrè.
Ó yá.
À ń gbọ́ yín o. Bóyá ìpè yẹn ti já àbí kẹ́ tún wá pé Ezekiel ọmọ Ọbáyànjá.
Wá pè, ẹ dákun.
Bóyá kẹ́ tún wá pé béèrè tí mo béèrè ọ̀rọ̀ oúnjẹ sísè, ẹlọ́kùnrin fẹ́ràn obìnrin tó bá oúnjẹ sè.
Ṣé ẹ rí ara àwọn nǹkan tọkùnrin fẹ́ràn lára obìnrin ni kóbìnrin máa mú oúnjẹ sè. Ọkùnrin fẹ́ràn iná bọ̀tọ̀ lẹ́pọ̀ fáwọn obìnrin. Ṣọ́ọ̀lẹ́ ni kí n pè ní àbí n tá à ń mójútó pọ̀. So ká kan lọ ká sáré lọ sí olóúnjẹ ra ilé rẹ ilé ẹ sì gbé wá sílé. Ẹ̀yìn òkè kì í ṣe kò dáa tó láti máa ṣe nínú ilé.
Tọkùnrin yẹn bá láìkí ẹ̀ gan káwa gan.
Ṣe ní bọ́kùnrin yẹn bá like fast food gan, ẹ jẹ́ káwọn máa sóúnjẹ tí ilé wa fún ó dára. Bàbá yẹn náà fi bọ́ sí kíchìnì tí fi ro ẹ̀fọ́, tá a mú ọ̀wẹ́, tábìlì bọ́ sí, tá a rà màlà fẹ́lẹ́fẹ́. In fact, bonding máa wà níbẹ̀ gan. Nígbà tó obìnrin máa ń sóúnjẹ, tọkọ ẹ̀ bá ń wò ó, tọkọ bá ń lọ sídìí ẹ̀, tó mẹ́ràn díẹ̀díẹ̀, tó ń já sẹ́nu, it's bonding.
Àkọọ́lẹ̀ kan fi ìdí ẹ̀ múlẹ̀ lákòókò kan wípé bí iye àwọn ọmọbìnrin tí ń mu oògùn olóró wọn ló ju tọkùnrin lọ báyìí. Bẹ́ẹ̀ náà ni ìbálòpọ̀ àbàdì obìnrin ń sìn gbémi débẹ̀. Kí là á ṣe?
Hello.
Ẹlẹ́sàn.
Ẹ káàárọ̀.
Yẹ ta kù sí mi ò ní.
Ẹ ṣe.
Yẹ ìdí tí ọmọ báyẹn jà ní láti bọ̀ bá mọ́.
Ah, ẹ ṣe.
Ẹ ṣeun, ẹ ṣeun.
padà.
Yẹ mo kí gbogbo àwọn màmá wa fún àyájọ́ ọjọ́ wọn lónìí.
Ẹ ṣeun.
Àmọ́ sí fún pẹ̀lú. Ìbéèrè tó ní fẹ́ béèrè sẹ́ẹ̀gbọ́n mi. Ẹnu.
À ń gbọ́ yín.
Ẹnu.
À ń gbọ́ yín.
Ìbéèrè tó ní fẹ́ béèrè. Ẹ rí i pé láyé àtijọ́, èmi àtẹnìkan jọ ń gbé yẹ̀wò pé bí ọdún bíi díẹ̀ sẹ́yìn, àwọn bàbá wa kan burú débi pé wọ́n máa ń ní kòkò ọbẹ̀ fún ara wọn. Tẹ́lẹ̀ ní ó pé yóò tó ibẹ̀ yóò ní kòkò ọbẹ̀, yóò máa sọ fún ìyàwó rẹ̀ pé ẹ lọ mẹ́ràn kan wá lọ mú méjì wá. Síbẹ̀síbẹ̀ ìfẹ́ wọn sì kalẹ̀. Ìfẹ́ wọn kalẹ̀. Ṣùgbọ́n ní ìgbé tí ayé ti di ayé àǹkẹ́ àǹgẹ̀, àwọn after school, àwọn ọlọ́mọ méjì lọ́pọ̀ jáde rẹ̀. Ṣé ìfẹ́ tó lè gbà yẹn ni ló má tàbí ìdílé tí ń tòrò títí dalẹ́, àbí sùúrù àwọn màmá gbà lọ́pọ̀ ju tìtì lọ? Ìbéèrè mi lọ.
Ezekiel ọmọ Ọbáyànjẹ, má dánrú ẹ̀ láṣàwò mọ́ sí o.
Ẹ má dánrú
Pé kí wọ́n máa ta ẹran.
Ẹ má ṣe ilé ẹ̀dọ́ wa. Ẹ máa gbọ́ bẹ̀ sábẹ́ bẹ́ẹ̀dì.
Ṣé ẹ̀dẹ̀ wàá mọ̀ pé mo dẹ̀ irú ọbẹ̀ tí wọ́n sè láti jẹ yẹn, ìṣàsùn ló máa wà tí wọ́n máa fi páànù kan sísàlẹ̀, tí wọ́n á tẹ́ ewé sí, tí wọ́n á gbé sábẹ́ bẹ́ẹ̀dì pé ìyá alágbájá gbé ọbẹ̀ yẹn wá, mú ẹran méjì dá padà.
Ẹ ṣe wẹ kó tó di pé a tún gba ìpè.
Mo béèrè ìbéèrè kan tí wọ́n ń dáhùn lẹ́ẹ̀kan. Pé ìṣọwọ́ mu oògùn olóró àwọn ọmọ obìnrin àti ìbálòpọ̀ àbàdì.
Aláwa o, àní ẹjẹ́ á bá àwa òbí, ẹjẹ́ á bá wa wí, à lásìkò tó fáwọn, á fàsìkò lẹ̀ fún wọn.
Tó àìfàsíkólẹ̀ ni
Bẹ́ẹ̀ ni.
Hello.
Bẹ́ẹ̀ ni.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ mà.
Ìyá Mùsùlùmá ló ń pè láti oríta náírà Ògbómọ̀ṣọ́.
Ẹ ṣe.
Ẹ ṣe mà.
Mo kí mo sì kí màmá tẹ́ gbé wá.
Ẹ ṣeun.
Àánú Ọlọ́run ní fi gbogbo wa lẹ̀.
Àmín.
Ìbéèrè tèmi lọ báyìí pé ǹjẹ́ títọ́mọ a tún lè padà sí bí àwọn ìyá wa ṣe ń tọ́ wa láyé àtijọ́ pẹ̀lú àwọn ọmọ ìsìn? Torí màmá wa sọ nínú ọ̀rọ̀ wọn wípé àwọn láìsí títọ́mọ táwọn èèyàn tọ́mọ láyé àtijọ́ ju ayé ìsìn lọ. Tá a bá sì kíyèsí àwọn ọmọ tí àwọn ìyá wa dáwọ́ tọ́ láyé àtijọ́, wọ́n á ní ìbẹ̀rù, ṣùgbọ́n àwọn ọmọ ìsìn bẹ́ẹ̀ torí pé àti wọn síta àráyè tọ́ wọn dáadáa, báwọn tíṣà ní bá wa tọ́ wọn ni wọn ò fi mọ tó tọ́ àti tó yẹ. Ṣáà lè padà síbẹ̀? Tó rọrùn láti padà sí ayé àtijọ́ àbí kò rọrùn mọ́?
Kò rọrùn mọ́.
Wọ́n fi dáhùn sí ẹ gbọ́.
Ṣe rí, ọ̀làjú ti dé, àti padà sí ayé àtijọ́ yẹn ó máa nira díẹ̀, kò sí ẹ̀dá pé, ṣùgbọ́n èmi sì ń sọ pé kí àwọn òbí fàsìkò lẹ̀ láti máa fi tọ́mọ. Ìgbà mélòó la ráyè ń tọ́, ṣáà ń tọ́ wọn, ṣáà ń dúró tì wọ́n, ṣáà ń tọ́ wọn? A kàn ti máa ń tètè dà wọ́n jáde. Ìyẹn ìlú òyìnbó tí a sọ pé à ń tẹ̀lé yìí, ó ní èjì kan tí ọmọ wọn máa tó lè lọ primary school nílùú òyìnbó. Kì í ṣe rúrù sí ta ti máa sáré bímọ tán ta máa ní.
Ọmọ ọdún 1 àbọ̀.
Ó ní èjì wàá kọ́kọ́ jókòó tí ọmọ yẹn ń lé, wàá tọ́jú ẹ̀ dáadáa kó tó lọ school.
Ẹ ṣe mọ̀ pé oṣù mélòó náà wọ́n ń fún ìyá, yóò padà lọ sínú iṣẹ́ ẹ̀, oṣù 6, ibìkan ní òṣà gbé sí.
Ẹ̀yin wá níbi táwa ti ní kọ́ tá à ń dì wọ́n ara nǹkan tó ń fà á ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ ìyá àwọn ọmọ yẹn máa lọ ń kọ́ níta ni.
Níta, nítorí gbà tó yẹ kán jáde síta náà bọ́ta.
Peer group wọ́n ti dà wọ́n síta, so wọ́n á ti over expose wọn. Àti mi ìmọ̀ ẹni tí mo ti ẹ̀ ń bá ìjọ kan, mò ń sọ, mò ń wà pé ọdún 7 ọwọ́ tèmi báyìí ní Ebenezer school tí mo lọ, tí ọwọ́ ò bá tí ì tètí, wọn ò ní gbà wá wọlé. A dẹ̀ kúkú kàwé náà, a kà á.
Jẹ́ ń tàjẹ́.
A dẹ̀ jẹ́ ń ta máa jẹ́, a dẹ̀ gbọ́n. Ọjọ́ ráwọn ọmọ ọ̀sìn tí a ti tì wọ́n síta, mo ti rán ọmọ tó wọ school ní ọdún 1 àtọ̀ṣù 2, ó ti ń lọ jẹlẹ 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 jẹlẹ. Then ẹ̀kọ́, mo rí i pé nǹkan tí wọ́n ń kó sí orí àwọn ọmọ yẹn, ẹ̀kọ́ ìwé nìkan ni, kò sí ẹ̀kọ́ ọmọlúàbí, kò sí ẹ̀kọ́ ọgbọ́n.
Ṣé ilé ìwé ni wọ́n ti fọ́mọ ní ìwọ ọmọlúàbí ni?
Ilé ni bọ́yá rí, a ti release wọn jù.
Á jẹ àmọ́ iná.
A ti release wọn jù. Tán bá tún gbọ́nu dé, àtúnjẹ́ kán sinmi.
Wọ́n lọ sọ́mà.
Wọ́n á tún máa lọ summer school, so kò sí àyè fún ọgbọ́n. Ìwé nìkan là ń kó sí wọn ní ọpọlọ. Adẹ̀fẹ́ kọ́ tètè jáde, àfẹ́ at the age of 18 kó ti àbí 19 kó ti jáde yunifásitì kó ti. So àwọn ọmọ yìí á kàwé lóòótọ́, but àlàfo ọgbọ́n yẹn á sì wà níbẹ̀. Ẹ jẹ́ ká wo òbí ó kíyèsára, á kíyèsára, ká máa ká fàsìkò lẹ̀ káwọn ọmọ yẹn náà fi kọ́ wọ́n kàwé, wọ́n tètè ń ṣe o, but àlàfo ọgbọ́n àti ohun tá yẹ ká mọ ká fi kọ́ wọn yẹn, ó sì wà níbẹ̀.
Tata sì ń retí pé mò ń sọ̀rọ̀ bálòpọ̀ lẹ́ẹ̀kan, ṣé mo pé àwọn obìnrin ti ń lọ sórí social media ń sìn tán ń polówó ara wọn?
Àṣebí à ń wò ó, ṣe bá ń rí, ẹ rí mi báyìí, ẹ rí mi báyìí, ẹ wò pé ṣé ìyá kan
Láì sàṣọ.
ló bí eléyìí.
Ló bí eléyìí tí mi dẹ̀ mọ̀. Kò yé mi bí ayé ṣe wá di báyìí. Ayé ti dorí kodò.
Ọ̀làjú.
Ọ̀làjú ti gbé nǹkan míì wọ̀ ọ́. Tẹ́ bá
Níbi wọ́n ti lajú wá, ṣé wọ́n ń ṣe báyìí tá à ń pariwo ọ̀làjú, ọ̀làjú, ọ̀làjú? Níbi wọ́n ti mọ́làjú ọ̀hún wá, ṣáwọn ń gbégbé ayé wọn bẹ́ẹ̀?
Ṣé wá
Àbá fojúṣe wálẹ̀.
Àfojúṣe wálẹ̀ o. Àwọn náà gbẹkúgbè ni wọ́n ń gbé o. Ah, ṣé mọ̀ pé àwọn òkànká ló wà ń gbàǹjà.
Bó ṣe wà ń lèkì.
Ó ṣe mọ̀ pé culture tiwọn ó yàtọ̀ sí tiwa, ó yàtọ̀ sí tiwa. Àwọn báwọn bá wọ nǹkan báyìí nínú summer, wọ́n lè má wọ̀, summer
Ó lákòókò tó ti máa ń wọ̀ ọ́ tí wọ́n fi gbogbo ẹ̀, wọ́n kàn fi nǹkan bu ojú ara àti iwájú ni.
wọ́n á sì mọ̀ lọ. Bọ́sẹ̀ rí àti summer o, àti summer ní bíbá yìí o, kò sí, kò dáa kí ọmọ ó fi ara lẹ̀.
Àṣà tí kinní kan bá gbà ni.
Bẹ́ẹ̀ ni ẹ̀.
Ìgbàkúgbà ni ó gbà.
Ìgbàkúgbà ni.
Àwa ọmọ aṣọ ooru yàtọ̀ sáṣọ òtútù.
Àmọ́ so ẹ jẹ́ kí àwọn òbí ẹ gbọ́ àyájọ́ ọjọ́ àwọn òbí, àwọn
Àwa ìyá.
Ẹ̀yin ìyá, ẹ jẹ́ ká pe àró àti ọ̀dọ̀fin inú wa, nítorí pé béèyàn bá ṣe tẹ́ bẹ́ẹ̀dì ẹ̀ Ni ó ṣe sùn lé.
ni ó sùn. Ẹ ṣé.
Ó yẹ ká lè sọ pé ọmọ yìí ẹ wọ́n á ní rántí ọmọ ẹni tí ìwọ ń ṣe.
Ẹni tí wọ́n
So ẹ jẹ́ ká wà ìyá tún dìde, ká tún gbo ká tún gbò pé báwo la ṣe ń tọ́ àwọn ọmọ yìí.
Wọ́n ní afúnṣọ́ làwọn ọmọ yìí, ṣé lóòótọ́ ni? Ta ló fún wa ṣọ́? Wọ́n dẹ̀ lájíyìn lórí wọn.
Ọlọ́run ló fún wa sọ. Mo ti sọ sí, mo ní òun ló dàbí ìgbà tí ṣe mọ̀ pé ìgbà tí àwọn ọmọ lọ gbé Mósè sínú omi, Ọmọbìnrin Fáráò gbé.
Fáráò.
Ó wá pàpà gbé fún ìyẹ́.
Lọ́dọ̀.
Gba ọmọ yìí lọ́ọ̀tọ̀, máa fún ẹ ní èrè ẹ̀. So téèyàn bá tọmọ dáadáa, á jèrè ẹ̀.
Ẹ ṣe mà. Ẹ ní irú àkókò tí a wà yìí, tí ìwà ìdọ̀tí kún àwọn ọ̀dọ́bìnrin wa, tí a dẹ̀ mọ̀ wípé ẹ̀yìn báyìí náà ní ń di àkùkọ. Àwọn ọmọ wọ̀nyí kankan náà ni wọ́n ń lọ sí àwọn ilé ìjọsìn wọn. Ṣé ká sọ pé àwọn aṣáájú wọ́n fojú fo àwọn ìwà wọn ni, pé bóyá wọ́n bẹ̀rù pé táwọn bá sòótọ́ ọ̀rọ̀, ó ṣeé ṣe káwọn ọmọdé mọ́ wá sí kíní kí ìjọ mọ̀ mọ́ jòrò?
Ẹ jẹ́ á bá wa ìránṣẹ́ Ọlọ́run náà sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló tiẹ̀ ń ṣẹlẹ̀ nínú ìjọ gan tó ń tini lójú. Ọ̀pọ̀lọpọ̀ ni ò fẹ́ bá wọn sọ̀rọ̀ torí pé kán má bàa lọ. Ẹ rí ẹlòmíì, wọ́n mọ̀ mí pé abiyamọ lèmi o, abiyamọ lèmi o. N bá rẹ́ nìkan tó wọṣọ tí ò dáa, style máa fi máa sọ fún pé, à, mo sì like skirt ẹ̀ yìí, ṣé ó bá mi ránrú ẹ̀? Àwọn èèyàn mi wà níbí tán lè
Ó wá kó bí mummy ò ṣe wọrú skirt.
Ó ti get nǹkan tí mò ń sọ, ó ti get message mi pé, ah, mo mọ̀ like skirt ẹ̀ yìí o, ah, mo like ẹ̀ o, mo ṣé tailor ẹ̀ tó bá bẹ́ẹ̀ mi náà rán á ní àmọ́ mi kò lè báyìí nà ẹ̀ tó bá mọ̀ pé kò dáa mọ́ wọ̀ọ́rù rẹ̀ mọ́. Ká ní pé àmójútó wọn mọ̀ nísìn náà kíjọ ó lè kún là ń ṣe. Kájọ ó kájọ yọ̀ ni, kán ṣáà wà, kán ṣáà máa lọ náà ni, kán ṣáà dá offering, kán ṣáà máa lọ náà ni. Ẹ jẹ́ kí ìdílé ó dìde, ẹ jẹ́ káwọn ìyá ó dìde, ẹ jẹ́ kí àwọn olùdarí ilé ìjọsìn, kì í tiẹ̀ ṣe ilé ìjọsìn gangan, even ní àwọn mọ́ṣáláṣí wa, ẹ jẹ́ ká dìde, ká bẹ̀rẹ̀ sí ní wò pé nǹkan tí àwọn ọmọ wọ̀nyí ń ṣe kò dá. Ìyá ajá mọ̀ pẹ̀lú mi ò sì wọṣọ tí ó gbogbo ara lẹ̀ lọ ṣọ́ọ̀ṣì, kò sẹ́ni tí ó sì sọ̀rọ̀ sí i.
Wọ́n ní kán filẹ̀ nígbà tí ò bá ní tí ń wọrú ẹ̀, kò ní wá, kò ní wọ̀ wá mọ́.
Ah, rárá, ó kù díẹ̀ káàtó, ẹ jẹ́ ká máa tọ́ wọn.
Nílé ìjọsìn láyé àtijọ́, ó ní ọjọ́ orí kan, ẹ ti ní group.
Bẹ́ẹ̀ ni.
Bóyá akọrin kékeré ni o, bóyá akọrin ńlá ni, bóyá kinní kan pẹ̀lú ọjọ́ orí tó jẹ́ wípé inú ẹ̀ ni wọ́n ti fi ìbẹ̀rù Ọlọ́run Inú ẹ̀ lèèyàn máa dàgbà sí, ìbẹ̀lẹ̀ tí máa jẹ́jẹ́ wípé títí tí màá fi lọ sílé ọkọ o, wọn ò ní ṣí ṣọ́ọ̀bù mi.
Bóyá akọrin Ẹ ó sì wà dísìn náà. Lèèyàn máa dàgbà sí. Bọ̀ nísìnyí ẹ wo dúró, ẹ̀yin ẹ wo gbà mí Ìgbà míì ẹ lọ wo kí ni pásítọ̀ àti ìyá, kí ni ìyàwó pásítọ̀ tó ń wọ̀ nísìn. Ọlọ́run á ràn wá lọ́wọ́, but ẹ jẹ́ ká jí, ẹ jẹ́ ká bá wọn sọ̀rọ̀ báyìí, torí pé ibi tí bí ilé ayé ṣe ń lọ yìí, ó ń bani nínú jẹ́. Tá a bá ń lọ fún ìṣòro àwọn àdúgbò kan wà, mí ní dárúkọ àdúgbò yẹn, tẹ́ ẹ bá kọjá bẹ̀ ní aago 10 sí aago 11 alẹ́, nǹkan téèyàn máa rí gẹ́gẹ́ bí òbí.
Kí ni wọ́n ń ṣe bẹ́ẹ̀?
Club ni wọ́n lọ o, but ẹ bá rí àwọn nǹkan tí wọ́n máa wọ̀.
Wọ̀.
Mo máa ń sọ tèmi bá wà lókè pé tí n bá rí ọmọ ìjọ mi, wọ́n sì park.
Ah, kí ni ẹ lè dá wọn mọ̀?
Èèyàn kàn ní dáwọn mọ̀mọ́ lálẹ́ náà ni.
Wọ́n ti kun ojú.
Wọ́n ti change.
Aṣọ èṣù beleke níbo?
Aṣọ èṣù peléke.
Ah, eh.
Ṣé ẹ dẹ̀ mọ̀ pé ìyá wọn wà nílé, kò mọ́ o?
Tó bá di Sunday, àwọn náà wọ́n ṣàkọrin ṣọ́ọ̀ṣì.
Àwọn wà ní school, ìyá dẹ̀ ń fún wọn lọ́wọ́ pọ̀, ọmọ mi ń bẹ ní school, ọmọdé rìn ní school ni.
Ẹ ṣe kó tó di pé torí àkókò tí ń pè wá lẹ́jọ́, nígbà tí a ṣe àṣìde ètò láàárọ̀, àwọn ọkùnrin kankan fi ẹ̀sùn kan àwọn obìnrin pé obìnrin wọn yìí, wọ́n máa ń sún ìyá ọkùnrin di ọjọ́ alẹ́, wípé irú 20 ọdún lọ́dọ̀ obìnrin kó sì ń jóyàn lọ́wọ́. Kí ni ẹ̀yin Kí ẹ̀ lẹ́mìí ìdáríjì.
Pa lẹ́mí ìdáríjì. Ǹjẹ́ wọ́n tọrọ fún ìdáríjì bí?
Ọ̀rọ̀ yẹn sọ ọlọ́gbọ́n kan ṣe ẹ̀rọ. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bá àwọn ọkùnrin sọ̀rọ̀ wípé nígbà tí ṣe rí ọ̀rọ̀ ìdílé níbẹ̀rẹ̀, àṣẹ wà lẹ́nu ọkọ níbẹ̀rẹ̀ ìgbéyàwó. Ọkùnrin ní ọtí àṣẹ mi ẹ̀ jókòó, ẹ̀ jókòó, mi ní sanwó school yẹn. Tó bá di ọ̀sán, àṣẹ bọ́ sí ọwọ́ ìyàwó. Tó bá dalẹ́, ó bọ́ sọ́wọ́ àwọn ọmọ. Láàárọ̀, àṣẹ wà lẹ́nu ọkọ.
Ọkọ.
Tó bá dọ̀sán, ọ̀sán ìgbéyàwó wọn tí àwọn ọmọ wọn ti ń dàgbà, àṣẹ á bọ́ wọ́n á máa confide nínú ìyá wọn mọ́.
Dàgbà. Ju bàbá lọ.
Tó bá dalẹ́, ọmọ ló máa máa control wọn.
Àwọn méjèèjì.
So ìgbà táṣẹ wà lẹ́nu àwọn ọkùnrin yẹn, má jẹ́ kán ṣì lò. Ìgbà tí agbára wà lọ́wọ́ wọn yẹn, má jẹ́ kán ṣì lò, torí gbogbo ohun tí wọ́n ń ṣe làwọn ọmọ yìí ń wò.
Ṣé ń gbọ́?
Ṣé dẹ̀rẹ́ àwọn ọmọ náà, Bí ìyá wọn ò ṣe ní ìdáríjì ẹ̀ṣẹ̀ ìdáríjì ni àwọn ọmọ náà ni wọn ò ní ìdáríjì. So nǹkan míì tọkùnrin ti ṣe ńgbà tó rò pé èmi mò ń sanwó school wọn, èmi mò ń sanwó ilé, èmi mò ń ṣe.
Ó sọ̀rọ̀ ẹ̀ di kíní lórí wọn.
So, Àwọn ọmọ ń wò ó, ìyàwó náà ń wò ó. Tó bá wá dalẹ́ tí ọkùnrin ò lágbára mọ́, ìyàwó á ṣẹ̀ṣẹ̀ wá máa bọ ẹjọ́ ẹ̀yìn ìyàwó náà. Ẹ mọ́ ṣe bẹ́ẹ̀.
Ẹ jèbù rẹ̀.
Ẹ jèbù rẹ̀.
Ẹ ṣe gan ni, Reverend Dr. Ẹ̀bùn Olúwaṣèyí Bákàrè láti ilé ìjọsìn Sacred Cherubim and Seraphim Church, Cathedral of Joy, Mama Gbọ̀rọ̀mírù, aha, Gbọ̀rọ̀míyò Prayer Ministry. Ẹ ṣe gan ni. Tọ́ ẹ̀yin ará ilé, wọn ní mọ̀ọ́dé mọ̀ọ́gẹ́ ìpè ìpéjú báyìí náà ní àlàáfíà, ṣùgbọ́n ìgbà tí màmá ń bọ̀, wọ́n wá pẹ̀lú àwọn òjíṣẹ́ Ọlọ́run láti ilé ìjọsìn wọn. Ẹ jẹ́ kí n máa kí arábìnrin Folúkẹ́ Ọmọlání. Ẹ ṣé gan ni ò, ẹ kú ìdìde. Abọ́dúnrìn Mojísọ́lá, Ṣẹ́gun Òjó, Ọpẹ́yẹmí Ọláyíwọlá, Bíọ́dún Ògúnbàmbí, Emmanuel Adé Àbáyọ̀mí àti Ọlánìpẹ̀kun Tóbilọ́ba. Ẹ ṣeun o, ẹ kú ìdìde.
Ẹ ṣeun.
Lẹ́ẹ̀kan sí, màmá wa, kí yín.
A kí yín pé ẹ ṣé gan.
Kẹ́ tó mọ lọ, ẹ fún aládùúrà ní ṣókí.
Orúkọ Jésù.
Àmín.
Agbára ẹ̀jẹ̀ Jésù.
Àmín.
Ọlọ́run, a dúpẹ́ fún àyájọ́ ọjọ́ òní tí ṣe ti àwọn ìyá. Ọlọ́run, ẹ gbọ́ ọpẹ́ wa.
Àmín.
A dúpẹ́ fún iléeṣẹ́ yìí, iléeṣẹ́ gbóhùnsáfẹ́fẹ́ yìí. Ọlọ́run, ẹ gba ìyìn wa.
Àmín.
Mo gbàdúrà iléeṣẹ́ yìí, ibi ò ní wọ bí o.
Àmín.
Ìdààmú ò ní wọ bí.
Àmín.
Ọ̀yọ́ State á wà ní àlàáfíà.
Àmín.
Gbogbo ìdílé náà, lórúkọ Jésù, Ọlọ́run á gbé wọn ró.
Àmín.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Àmín.
Á jèrè àwọn ọmọ wa o.
Àmín.
Ìṣe wọn á ṣojú ẹ̀mí wa o.
Àmín.
Wọn ò ní fẹ́ lomi ìṣe wa lọ́jọ́ ìkẹyẹ wọn.
Àmín.
Jésù Kristo Olúwa wa.
Àmín.
Tọ́ ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ kí a máa fi eléyìí ṣe lọ.
Àmín lórúkọ Jésù, ṣé gan.
Lórúkọ Liadi Ọláoyè, Mukaila Mudashiru, Mojib Lawal, Káyọ̀dé Oyèlámì, Adéwuyì Adéagbo, Babájídé Samsudeen àti Bukola Ìṣọ̀lá, amójú ẹ̀rọ Bíọ́dún Ọládẹjọ. Ọjọ́ 8 ní láti pàdé. Bíọ́dún Adéjùmọ̀ ló kọ́ mi. Ire láti pàdé, ó dìgbà.
Títí ọjọ́ 8 lágbára Ọlọ́run tá a tún máa mú àkọ́tún ètò Èyí Àrà wá. Tèmi Tọ́pẹ́ Sàláù lórúkọ mi. Mo kí gbogbo àwa ìyá lẹ́ẹ̀kan sí akọ́ ọ̀sẹ̀ ìyá.